Kí n tó lọ pa àwọn èèyàn, mo máa kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá, wọ́n dẹ̀ máa ní kí n kúnlẹ̀, kí n dijú.
Before I kill my victims, I usually approach Baba. He will tell me to kneel down and close my eyes.
Welcome to Africa Today Crime Channel. Do you know liking our video helps it grow faster? Please, today don't forget to like our video, subscribe, and share. Thank you.
It was a calm morning in Ibadan, Oyo State. The sun was just rising. Children were preparing for school, but in one small compound in Akinyele area, something evil was about to happen. A 20-year-old young man walked into that street with a machete hidden under his clothes and a dark plan already burning in his mind. His name, yet to be confirmed by police, his target, an innocent girl named Barakat Bello, a first-year student of the Federal College of Animal Health and Production Technology in Ibadan. Barakat was alone that morning. Her father had gone out early. Her younger brother had stepped out on an errand. The compound was quiet, too quiet. The young man came knocking. Barakat answered the call, thinking it was a neighbor, but before she could ask what he wanted, he forced his way in. Barakat fought back with all her strength. She screamed. She struggled. Witnesses later said her voice echoed down the street, but no one arrived in time. The attacker, desperate and sweating, raised his machete and struck her on the shoulder. Barakat fell, weak, bleeding, and in shock. Then the man began making incantations, turned his back against Barakat and started making incantations repeatedly. Words he claimed would summon a spirit to come and sleep with Barakat and also bless him with sudden words afterward. When the chanting stopped, the madness continued. He raised the machete again and again until Barakat no longer moved. Then he ran away, leaving behind a scene no one will ever forget. A few minutes later, Barakat's younger brother, still unaware of what had just happened, returned home. He opened the door and froze. What he saw broke him completely. His sister, lifeless, lying in her own home. He ran out shouting for help. Neighbors rushed in, confusion everywhere. People screamed, some prayed, others wept. Soon the police arrived. Yellow tape went up, cameras came out. The once peaceful compound became a crime scene.
I saw my sister. They used cutlass to cut him in his head and his shoulder. I used my hand to touch them. I said that let us be running go. My auntie can't, my auntie don't answer me. My auntie have died.
The murder of Barakat Bello spread across Ibadan within hours. Social media exploded with the hashtag #JusticeForBarakat. And investigations deepened. The police traced a few clues, a set of footprints, a neighbor's description, and words from the brother. Within days, the 20-year-old suspect was arrested. Inside the police station, the young man confessed. He said he planned the attack with a 50-year-old native doctor, a man locals called Baba. According to him, the other man promised him wealth, that if he carried out the act and performed certain incantations afterward, he would become rich overnight. The confession shocked everyone. The young man told police everything: how he chose Barakat, how he forced his way in, how the chants were meant to attract spirits that would bring him fortune and also come and sleep with the victim.
Kí n tó lọ pa àwọn èèyàn, mo máa kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá, wọ́n dẹ̀ máa ní kí n kúnlẹ̀, kí n dijú.
Before I kill my victims, I usually approach Baba. He will tell me to kneel down and close my eyes. I would recite some incantations, then rub some ointment in my mouth.
Kí n ṣe ha ha.
His directive is that once I attack my victims, I should recite the incantations three times, turn my back against my victims, then some spirit would come around to have intercourse with the victim.
Bàbá pé ìyẹn máa lé o, pé tí n bá tiẹ̀ rí nǹkan fi ṣá ẹni yẹn pé àti wé.
But when police arrested the 50-year-old native doctor, the man denied every word. He said he didn't even know the boy. He claimed he had not seen him for a long time. The community was divided. Some believed the native doctor's denial. Others said he was only pretending, that such evil could not have happened without someone guiding the boy.
Yẹn pé mi lè escape ẹ̀.
Èmi kí mọ rí èmi ìtàn kankan sí lẹ́nu láti.
I
I don't know anything about the murder.
2020, 2019, 2018, 2017, 2016, oṣù kẹjọ ló ti kó lọ́dọ̀ mi.
I didn't send him on any errand. I have never killed before. I saw him last since 2016, since he left my house.
Níjọ́ tí àwọn CID wá pè mí lọ́ndẹ̀ 5 níta tí ń sin òkú àlè, tá à ń sin òkú àlè wà nílùú ọlọ́ọ̀lọ́ koro mi ò jìnnà sáà, mo ti kú o.
The cops called me and I went home. Then they arrested me. I'm innocent.
Tí mi lọ dá wọn lóhùn lé mi ìmọ̀ rẹ̀ tí ń pè mí bá àlejò bá ti pè mí mọ́ ọ lọ. Mo sì délé, mo bọ́lẹ̀ lórí ọ̀kadà, mo fẹ́ wọlé, àwọn SARS sì bọ́lẹ̀ tẹ̀lé mi, wọ́n sì tẹ̀lé mi wọnú ilé.
Parents held their children close. Young women were afraid to walk alone. For many, the name Barakat became a symbol of innocence destroyed by greed and superstition. Her father spoke briefly to reporters, his voice heavy with tears. He said Barakat was hardworking, respectful, and never in trouble. He asked one question over and over: "Why my daughter? What did she ever do to deserve this?"
Tó wọlé, ó ṣe wá wọlé tó bá ó ṣílẹ̀kùn wọlé, kò rá àǹtí ẹ̀, wá ń pa àǹtí mi, àǹtí mi wá lọ sẹ́yìn kùlé, ó wá rí àǹtí ẹ̀, ó wá ní àǹtí mi ẹ̀ dìde, dìde, dìde. Ìgbà tí ó wá dìde ló wá pariwo.
Ìbàlẹ̀ nǹkan ti ṣẹlẹ̀. Ìgbà tí mo délé ni mo bọ́mọ mi nínú àgbàrá ẹ̀jẹ̀. Àbúrò rẹ̀ ló jẹ́ káwọn èèyàn mọ̀. Òun ló ti ilé kéwúdé tó ṣílẹ̀kùn tí ò ráǹtí rẹ̀. Kóun lọ wà àǹtí rẹ̀ lẹ́yìn ìkùlé, ó bá àǹtí rẹ̀ lẹ́kùlé nínú àgbàrá ẹ̀jẹ̀. Ilé ni ó wà lẹ́yìn tó bá lọ ra nǹkan títí àbó lọ cháàjì fóònù. Ó mú fóònù rẹ̀ lọ kárà ní bíi tó 7 ní Sunday. Ó sì lọ gbà á bóyá bíi tó 2 níjọ́ Monday yẹn. Púpọ̀ àwọn èèyàn náà.
Barakat's body was laid to rest according to Islamic rites. Friends, classmates, and neighbors gathered, some too shocked to speak. A small grave, fresh sand, and a silence that seemed to stretch forever. For the people of Akinyele, this was not just another crime story. It was a reminder that evil can walk in daylight, that killers don't always hide in the night. Barakat's death is one of many that shook Nigeria in 2020 as stories spread across the country, sparking protests and cries for justice. It became part of a larger conversation about ritual killings, gender-based violence, and the failure to protect the innocent. For our family, life will never be the same. Her room is still there. Her books are still on the table. Her dreams unfinished. Every morning, her father says a short prayer outside the compound, asking that her soul find peace and that her killers never find rest until justice is done. This is Africa Today Crime. The story of Barakat Bello reminds us that evil hides behind familiar faces and that greed can turn a human being into a monster. And let us remember, true wealth comes from hard work, not from darkness.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta pé kí n wá yípo ẹni yẹn lẹ́ẹ̀mẹ́ta, pé kí n wá kọ̀yìn sẹ́ni yẹn, pé ìsìnkú ọ̀run máa bá ẹni yẹn ní àjọṣepọ̀, pé kí n dúró síbẹ̀ láàrin 5 minutes. Wọ́n á ní à bàbá pé ìyẹn máa lé o, pé tí n bá tiẹ̀ rí nǹkan yẹn fi ṣá ẹni yẹn, pé àti pé ibi tí n bá tún ti dúró síbẹ̀ láàrin 5 minutes yẹn, pé mi lè escape ẹ̀. Wọ́n á ní pé ọmọ kékeré ń ṣe é, pé kò sẹ́ni tó lè wọ ibẹ̀ ní time tí mo bá kọ̀yìn sẹ́ni yẹn, pé onítọ̀hún ò ní rí mi.
Ṣé ìwọ ló pa Barakat Bello?
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe pa?
Ṣé l'Ákínyẹlé àbí? Ẹni yẹn bẹ̀rẹ̀ ni ẹni yẹn dẹ̀ kọjú sí mi. So mo mú shovel yẹn, mo fi ṣá ẹni yẹn. Kódà iwájú wọn báyìí ni mo dúró sí, wọn ò dẹ̀ rí mi.
Bí àwọn mélòó ló ti pa?
Akínyẹlé, Ẹlẹ́ Àdìsá pẹ̀lú ibi church.
Ó di èèyàn mélòó? Ọyá ọyá, máa kà lọ.
Ọ̀nà mẹ́fà.
Ìgbà mélòó ló ti ń ṣiṣẹ́? Ọdún mélòó ló ti ń ṣiṣẹ́?
Iná ọdún yìí náà ni mo padà lọ sọ́dọ̀ bàbá tí mo lọ bẹ̀ wọ́n pé mo fẹ́ máa kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn padà.
Kí ló ń pa wọ́n fún?
Mi bàbá ni mi sọ pé kì í ṣe èèyàn pípa mo bá lọ sọ́dọ̀ wọn, iṣẹ́ kíkọ́ mo bá lọ ọ̀dọ̀ wọn. Wọ́n dẹ̀ béèrè pé sí mẹ́rin tí wọ́n pé mo padà wá dọ̀ àwọn, mo ní tí n bá délé pé màá ṣàlàyé fún wọn. Wọ́n sì ní kí n dìde, mo sì dìde ńjọ́ náà.
Tó bá ti pààyàn tán, ó máa mú aṣọ, ó fi nu ẹ̀jẹ̀ yẹn.
Mi kì í má ṣe nǹkan kí n tó lọ síbi tí màá ti fi ọ́fẹ̀sì àyàn ni wọ́n á ti ní kí n dijú, pé tí n bá lajú pójú mi ó fọ́ ni wọ́n á dẹ̀ fi.
Kí wá ní purpose tẹ̀ fi ń pààyàn?
Kí ló ń pa wọ́n?
Why? Kí ni ṣé ẹ̀ ń ṣán rán yín ni àbẹ̀kàn pààyàn sára?
Kí ló ń pa wọ́n fún?
Ẹ́ bàbá ni wọ́n rán mi o.
Kí ni bàbá fi nǹkan tó fi ń pààyàn, kí ló fi ń ṣe?
Wọn ò sọ kókó tí wọ́n fi ń ṣe fún mi.
Tó bá pa wọ́n tán, kí ló ń?
Wọ́n ti bá mi róúnjẹ ńlẹ̀, wọ́n ti bá mi ràmàlà lẹ̀, wọ́n sì fún mi 500.
Kí ni wọ́n fi ń ṣe? Tó máa.